Ògo ni fún Ọlọ́run torí pé àǹfààní míì ni a ní yìí. Ó fún wa ní àkànṣe oore ọ̀fẹ́ láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Ẹ káàbọ̀ bí a ti ń gba ìránṣẹ́ Ọlọ́run lálejò láti wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
À ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́ àgbàyanu, oore ọ̀fẹ́ àgbàyanu tó ń wá sínú ayé rẹ, tó yẹ pé ohun gbogbo tí a ní, ohun gbogbo tá a rí gbà, ohun gbogbo tí a ní ìrírí rẹ̀, ó jẹ́ nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Nínú Títù orí 2 láti ẹsẹ̀ 11, Títù orí 2 láti ẹsẹ̀ 11, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá fún gbogbo ènìyàn ti fi ara hàn, gbogbo ènìyàn láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Níhìn yìí níbi tá a ti ṣe ìsọjí yìí lóde lọ́yẹn, ní ibi gbogbo tó wù kó wà, oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá, tí ó mú ìdáríjì wá, tí ó mú ìmúláradá wá, tí ó mú ìdáǹdè wá, tí ó mú ohun gbogbo pátápátá tí Kristi torí rẹ̀ kú lórí igi àgbélébùú ní Calvary. Rántí, rántí eléyìí, ohun gbogbo tí Kristi kú fún lórí igi àgbélébùú ní Calvary, ó gba oore ọ̀fẹ́ Ọlọ́run láti mú gbogbo eléyìí wá sínú ayé rẹ̀. Ó sọ pé ó ti fi ara hàn fún gbogbo ènìyàn, gbogbo ènìyàn, gbogbo ẹ̀dá Ọlọ́run, gbogbo ẹlẹ́ṣẹ̀, gbogbo èèyàn mímọ́, gbogbo onígbàgbọ́, gbogbo aláìgbàgbọ́, gbogbo ọkùnrin, gbogbo obìnrin. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá, tó mú ìbùkún Ọlọ́run láti Káfárì wá, ó ti fi ara hàn fún gbogbo ènìyàn. Ní ẹsẹ̀ 12, ó wá sọ pé ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ayé. Nígbà tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá dé, àwọn èèyàn kan wà bí wọ́n ṣe máa ń ronú nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n wà nínú ọ̀gbun, nínú ihò ilẹ̀, kó tó di pé oore ọ̀fẹ́ Ọlọ́run tọ̀ wọ́n wá. Wọ́n wá wípé nísinsìnyí oore ọ̀fẹ́ Ọlọ́run ti wá, ó ti tọ̀ wọ́n wá, ó sì tó fi wọ́n sínú ọ̀gbun yẹn, ó tó fi wọ́n sínú ihò, sínú ìdìbàjẹ́, sínú ìrà, sínú ẹ̀gbin, sínú èrí yẹn. Rárá, oore ọ̀fẹ́ kọ́ nìyẹn. A nílò oore ọ̀fẹ́ láti jẹ́ aláìléèrí. A nílò oore ọ̀fẹ́ láti wà nípò ẹ̀ṣẹ̀ wa síbẹ̀. A nílò oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé àtẹ̀yìnwá. Ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá wá sínú ayé ẹni, yìí kọ́ wa, yóò kọ́ ẹ láti ṣẹ́ àìwà bí Ọlọ́run, wàá sì ṣẹ́ ìfẹ́kùfẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá. Ìyàtọ̀ tó wà láàrin ìwà bí Ọlọ́run àti àìrékọjá ìfẹ́kùfẹ́ ó ní pé kí a wá máa gbé ní òdodo. Ìyàtọ̀ tó wà láàrin òdodo àti àìṣòdodo ó ní tí oore ọ̀fẹ́ Ọlọ́run ń ṣe. Ó ti wá láti ṣe. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan ń bẹ tí yóò wí pé, à, ẹ mọ̀, sátá, mo ń ṣàìsàn, kí Olúwa lógo, mo jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ̀yin Olúwa lógo, mo jẹ́ aláìlera, ẹ̀yin Olúwa lógo. Ó ti sí ìyìn lógo yẹn túmọ̀. A kì í ké aleluya nítorí pé à ń ṣàìsàn. A kì í ké aleluya nítorí pé a jẹ́ ẹlẹ́ṣẹ̀. A kì í ké aleluya nítorí pé a jẹ́ ẹni ìdíbàjẹ́. A kì í ké aleluya nígbà tá a jẹ́ onífẹ̀kúfẹ̀ẹ́. À ń ké aleluya pé mo jẹ́ olubi ẹ̀dá. Rárá o, ó ti ṣì ìtumọ̀ kíké aleluya tàbí fògo fọlọ́run yẹn túmọ̀ nígbà tí oore ọ̀fẹ́ ló ń bá wá sínú ayé rẹ, tó wá yí ayé rẹ padà, tó sọ́dọ̀tun kúrò nínú ìwà àìwà bí Ọlọ́run di mímú kúrò, tí ìwà àìṣòdodo tó di mímú kúrò báyìí, tó wá di olódodo. Nígbà náà ló lè sọ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, ó ti fi ara hàn fún mi, ẹ bá mi yin Olúwa lógo. Ó wá sọ wípé ní ayé ìsinsìnyí, oore ọ̀fẹ́ yìí ó jẹ́ kí a lè gbé ìgbé ayé òdodo, ìgbé ayé mímọ́, ìgbé ayé ìwọ̀ntúnwọ̀nsì ní ayé ìsinsìnyí. Ohun tí ìgbàlà túmọ̀ sí nìyẹn. Ìgbàlà wá láti yí ayé wa padà. Ìgbàlà dé kì í kàn sí kó múnú wa dùn, ká múnú wa dùn nínú ẹ̀ṣẹ̀, inú dídùn nínú ìwà ibi, inú dídùn nínú ìwà ìdìbàjẹ́, inú dídùn Nínú ìwà búburú rárá. Ìgbàlà Olúwa dé, ó sì yí aláìṣòdodo padà sí olódodo, ó yí àwọn aláìwà bí Ọlọ́run padà sí ẹni ìwà bí Ọlọ́run. Àwọn tó ti wà nílẹ̀ tí ìwà ìfẹ́kúfẹ̀ẹ́ ti jẹ́ kí wọ́n di ẹni ilẹ̀ yẹpẹrẹ, ó ń wá sínú ayé wọn, ó gbé wọn wá sókè, wọ́n wá di ẹ̀dá tuntun nínú Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ó sì ti wá mú ìrírí tó ṣe sàn tá a lè rí ìyípadà tó ṣe sàn wá sínú ayé wọn. Ìdí nìyí tá a wá lè sọ pé ẹ kí hallelujah, oore ọ̀fẹ́ Ọlọ́run ó ti farahàn fún mi ní ayé ìsinsìnyí. Báyìí ní ẹsẹ̀ 13 wá sọ wípé kí a máa wo ọ̀nà fún ìrètí tí ó ní ìbùkún àti ìfarahàn ògo Ọlọ́run wa tí ó tóbi àti tí olùgbàlà wa Jésù Kristi. Ẹ wo ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14, ẹni tí ó fi ara rẹ̀ fún wa. Lákọ̀ọ́kọ́ só ti ronú nípa Calvary, ẹni tí ó fi ara rẹ̀ fún wa. Ǹjẹ́ ó ti ronú nípa ìrora àti ìdálóró tí Jésù Kristi là kọjá lórí igi àgbélébùú ní Calvary, ẹni tí ó fi ara rẹ̀ fún wa? Ǹjẹ́ ó ti ronú nípa ohun tí Kristi fún wa ní ọ̀run, kó wá sínú ayé yìí, kó wá jìyà? Ǹjẹ́ ó ti ronú nípa èrè ìdí àti ète àti ìdí àti àbáyọrí àti àbájáde ìjìyà Kristi yẹn tó fi ara rẹ̀ fún wọn, kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo? Ẹ̀sìn ó ti bà ohun gbogbo jẹ́. Ẹ̀sìn ṣíṣe ó sọ pé wá sílé ìjọ, wá sí ṣọ́ọ̀ṣì, máa gbégbé ayé àtẹ̀yìnwá lọ, máa gbé láti máa ṣe ohun tó wù kó ti ṣe tó ti mọ́ díbàjẹ́ àìṣe déédéé. O lè sáàmọ̀ wá sí ṣọ́ọ̀ṣì, wá sí ṣọ́ọ̀ṣì wa, wá sí ṣọ́ọ̀ṣì wa. Nígbà tó o bá dé ṣọ́ọ̀ṣì wa, ohunkóhun tó wù kó mọ̀ sí kò já mọ́ nǹkan kan. Ó dàbẹ̀ ni pé ilé ìjọsìn ó ti wá di ibi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ẹbọ ìjọ yẹn, wọ́n ń ṣe àríyá níbẹ̀ yẹn, ìjọ yẹn wọ́n ṣe àríyá tiwọn, wọ́n dàbí ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́, kálukú ti dàbí ẹgbẹ́, ìjọ ti wá dàbí ẹgbẹ́. Ó wá sọ pé tó o bá wá sí ìjọ tiwa, ẹgbẹ́ tiwa, á fún ọ ní ìwé. Ohunkóhun tó kó ṣe kọjá mọ́ nǹkan kan. O lè mọ̀ jalè lọ, o lè mọ̀ ṣe àgbèrè, o lè jí ọ̀mùtí, mọ̀ sì mọ̀ bọ̀ wá sínú ẹgbẹ́ wa. Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ti sọ́dọ̀mìnira kúrò nínú ìdájọ́. Ohun tí ẹ̀sìn ti dà nìyẹn. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, ó ti fi ara hàn fún gbogbo ènìyàn. Ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá. À ń gbé ní òdodo, a sì ń gbé ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí, nítorí pé Jésù Kristi ó fi ara rẹ̀ fún wa pé kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, kí ó sì lè wẹ àwọn ènìyàn kan, kó wẹ àwọn èèyàn kan mọ́. Tó wá ṣe nìyẹn, kó wẹ àwọn èèyàn kan mọ́ fún ara rẹ̀, fún ìní òun tìkára rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. Sọ pé Olúwa, mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo gbàgbọ́ nínú Jésù Kristi, mo ń fẹ́ ìdáríjì, mo ń fẹ́ ìgbàlà rẹ nísinsìnyí. Sọ fún un pé mo tọ̀ Kristi wá, n kò sì ní bojú wẹ̀yìn, n kò ní padà sẹ́yìn. Sọ fún Olúwa, n ó gbàdúrà fún ọ báyìí. Na ọwọ́ rẹ sókè kó o sì dé dúró síbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù, gẹ́gẹ́ bí ìjólóòtọ́ yín tẹ́ ẹ sọ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò ta á nù bí ó ti wù kó rí. Gbogbo àwọn tó nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn tó dìde dúró yìí, tí wọ́n ronú pìwàdà, tí wọ́n yí padà kúrò nínú gbogbo ìwà ibi wọn, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé kẹ́ fún ọ ní ìgbàgbọ́ láti di Kristi mú ṣinṣin olùgbàlà wa. Ẹ gbà wọ́n là, ẹ rà wọ́n padà, Ẹ yí ayé wọn padà. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè lọ́run. Olúwa, mo gbàdúrà, kò ní sí ẹnikẹ́ni tí ó gba ipò wọn ní ọ̀run. Ipò ibi tá a ti yàn fún wọn, aṣọ òdodo tá a ti dá fún wọn, adé òdodo tó ti wà fún wọn. Olúwa, ilé tá a ti pèsè sílẹ̀ fún wọn lọ́run, ẹnikẹ́ni kò ní gbà á, wọn sì ní pàdánù rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yín múlẹ̀ nínú ọkàn wọn. Ẹ fi ìdí ìyípadà àti ìsọdọ̀tun àti ìṣípòpadà nínú ọkàn wọn múlẹ̀. Olúwa, dúpẹ́ torí pa àmọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmì mìíràn. Àkókò tirẹ̀ nìyí. O ní àìsàn káìsàn, àrùn kárùn, àìlera káìlera, ìṣòro kíṣòro, ara kíkú, ohunkóhun níbikíbi nínú àgọ́ ara rẹ, gbé ọwọ́ léra rẹ nísinsìnyí kí o sì na ọwọ́ kejì sókè. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run olóòótọ́, ìlérí yín bẹ́ẹ̀ ni àti àmì ẹ̀ ò lè kùnà. Ẹ sì jẹ́ olóòótọ́ sí olúkúlùkù bí ẹ sì jẹ́ olóòótọ́ ní ìgbà nìlátẹ̀yìnwá, nísinsìnyí, ní wákàtí yìí àti ní gbogbo ìgbà. À ń béèrè, Olúwa, pé nínú ìjólóòótọ́ yín, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Ẹ wo àwọn ènìyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá ńlá yóò ṣẹlẹ̀ nísinsìnyí. Ìṣòro ọlọ́jọ́ gbọrọ yóò pòórá. Àrùn gbẹ̀mígbẹ̀mí yóò pòórá. Ìrora nínú àgọ́ ara yẹn, Olúwa, mo gbàdúrà, mo pàṣẹ kó jáde lórúkọ Jésù. Fún àwọn tí Sátánì dè tàbí tí ń pọ́n lójú, táwọn ẹ̀mí òkùnkùn dá lóró, tí wọ́n ní lára, ìṣòro tọpọlọ, ìdálóró lọ́tùn lósì, nísinsìnyí Olúwa, ẹ sọ wọ́n dòmìnira. Ìòmìnira bọ́ lọ́wọ́ ìkọlùkọgbẹ̀mí òkùnkùn, ìbòmìnira bọ́ kúrò nínú ìpọ́njú, ìbò òmìnira bọ́ kúrò lọ́wọ́ àrùn ọpọlọ. Olúwa, ẹ sọ wọ́n di òmìnira lórúkọ Jésù. Àìsàn káìsàn, àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àìsàn tó ń gbẹ̀mí, kánsà, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Ohunkóhun tó wú níbikíbi nínú àgọ́ ara, gẹ̀gẹ́ ọrùn ní, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, Olúwa, mo gbàdúrà, ẹ mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, àìsàn tó dàbí ẹni pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gan ò tiẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin ju gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òyìnbó lọ. Agbára yín ju agbára tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera lọ. Torí náà, nípa agbára yẹn, fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá, ẹ dá wọn nídè, ẹ sọ olúkúlùkù wọn di òmìnira ní orúkọ Jésù. Ojú tó fọ́, àwọn ojú tó fọ́ yẹn kó là nísinsìnyí, kí wọ́n dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àtàdí tí, Olúwa, mo gbàdúrà, ìwòsàn ńlá yín yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Àwọn tí wọ́n jẹ́ arọ tí ẹsẹ̀ kan sì kúrò sí èkejì, wọ́n rí arúnmọ́léegun ní ohunkóhun tó kù jẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ìwòsàn látòkè wá kó fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kó mú wọn lára dá ní orúkọ Jésù. Gbogbo ẹni tó wà níbí láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ fi iṣẹ́ ìyanu àánú yín hàn, ẹ fi ìmúláradá àánú yín hàn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìdáǹdè kó wà fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà, Ẹ jẹ́ kí agbára ńlá yín níbi gbogbo, lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára yìí kó fara hàn, kẹ́ wo lókòlókò sàn báyìí lórúkọ Jésù. Ẹ̀rí ní ibi gbogbo, Olúwa, mo gbàdúrà, ìfọwọ́kàn Ọlọ́run ní pàtó, àní ìmúláradá tó ṣe sàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún èmi. Ó ti fi ìdí múlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run olóore ọ̀fẹ́ ó ti fi àkókò yìí bá wa sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ rẹ̀ wá. A fẹ́ mọ̀ bí ìwàásù ti nípa lórí ayé yín tó nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí www.dclm.org/connect. Mo sì fẹ́ sọ fún wa bákan náà wípé GCK, àǹfààní míì láti tẹ́tí sí olùṣọ́ àgùntàn àti láti gba ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún tí Ọlọ́run ní fún wa, ó máa wáyé láìpẹ́ yìí níbi tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì máa ti máa ṣe ìwàásù ìta gbangba nínú àkókò ìsọjí èyí tó ń bọ̀ lọ́nà yìí. Á fi tó yín létí ibi tí a ti máa ṣe àti àkókò tí a máa ní àsopọ̀. Bí ẹ ti ń gbọ́, tí ẹ ti ń jẹ́ olùkópa, Olúwa Ọlọ́run á tẹ̀síwájú láti bùkún fún ayé yín. Ẹ ṣeun púpọ̀.